I want to quickly ask you a question. Bọ̀bọ̀, jọ̀ọ́, ṣé mo fa Jíbìkẹ́ fún ẹ gẹ́gẹ́ bí aya láti máa fẹ́ra yín?
Ó ti mà.
Good. Jọ̀ọ́, torí èmi lè máa rántí pé mi ò fa Jíbìkẹ́ fún ẹ gẹ́gẹ́ bí aya, but jọ̀ọ́, ṣé mo fa ìwọ fún Jíbìkẹ́ kẹjọ máa fẹ́ra yín gẹ́gẹ́ bí ọkọ àti aya?
Ó ti mọ̀ mi.
Well, Fọláhànmi, àbí kí ló ti ń porúkọ ẹ̀?
Olúwa Fọlárànmí.
Olúwa Fọláhànmi.
Bẹ́ẹ̀.
Okay. I will appreciate if you stand on your feet now. After all, náà mi tiẹ̀ kókó ọ̀fà ẹni sì tó kọ̀ déédéé wọlé ojókòó ni. So I appreciate if you get up and leave my house right away. Kí Olúwa tó fọ.